Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ah, mo ṣe ń sọ fáfá Saminu ni pé a máa miss àwọn public lecture wa o. Pàápàá jùlọ àwọn wákà yẹn. So máa fún yín ní wákà yẹn lọ́sàn-án yìí. Òun ni kẹ́ fi máa gbádùn ọ̀sán yín. Tá a bá ti ń sọ gbólóhùn yẹn, jájọ máa sọ: Ọlọ́run jọ̀wọ́ wá san wá lẹ́san rè. Ọlọ́run jọ̀wọ́ wá san wá lẹ́san rè.
Ọlọ́run jọ̀wọ́ wá san wá lẹ́san rẹ̀. Ọlọ́run jọ̀wọ́ wá san wá lẹ́san rẹ̀.
A ti ṣe májẹ̀mú pa ó sìn ọ́ láyé wa, ká wá lè gbẹ̀san bó bá dọjọ́ ìdájọ́.
A ti ṣe májẹ̀mú pa ó sìn ọ́ láyé wa, ká wá lè gbẹ̀san tó bá dọjọ́ ìdájọ́.
Jọ̀wọ́ foríjì wá o, torẹ́ṣẹ̀ wá pọ̀ jọjọ. Igi fèrè lànà yàgàfòrò rọ̀hìmù.
Jọ̀wọ́ foríjì wá ó, torẹ́ṣẹ̀ wa pọ̀ jọjọ. Igi fèrè lánàá yàgà fòrò rọ̀hìmù.
Olúwa tó lànà o, òun ló lè ní lọ́la wa. Ọba ayérayé, kábíyèsí ọba ńlá.
Olúwa tó lànà òun ló lè ní lọ́lá wa. Ọba ayérayé, kábíyèsí ọba ńlá.
Ìwọ ni kábíyèsí o, ọba tí ń fọba jẹ, ẹrú sìn rẹ̀ dé láti wá pè ọ́ lọ́kàn ṣo.
Ìwọ ni kábíyèsí o, ọba tí ń fọba jẹ, ẹrú sìn ẹ dé láti wá pé ọlọ́kan ṣo.
Mo ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, mo ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, n ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Mo ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, mo ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, mo jẹ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, ẹ ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, ẹ ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Àti jẹ́ yẹ̀pẹ̀ rí o, à ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, a ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Àmọ́ náà lágbà yìí o, ojúṣe wa dọ̀wọ́ wa. Kíkú tó wọlé, ká múra ṣẹ̀sìn dáadáa.
Àmọ́ náà lágbà yìí, ojúṣe wa dọ̀wọ́ wa. Kíkú tó wọlé, ká múra ṣẹ̀sìn dáadáa.
Ọmọ ìyá jọ̀wọ́ o, má jáyé tàn ẹ́ jẹ. Òjijì ní kú, lọ múra ṣẹ̀sìn dáadáa.
Ọmọ ìyá jọ̀wọ́ máa jáyé tán ẹ jẹ. Òjijì ní kú, lọ múra ṣẹ̀sìn dáadáa.
Ọlọ́run jọ̀wọ́ bá wa kẹ́ àwọn àfáà wa, jẹ́ káàyè yẹ wọ́n, gbà wọ́n lọ́jọ́ ìdájọ́.
Ọlọ́run jọ̀wọ́ bá wa kẹ́ àwọn àfáà wa, jẹ́ káyé yẹ wọ́n, gbà wọ́n lọ́jọ́ ìdájọ́.
Astaghfirullah min zunubi, astaghfirullah min uyubi.
Allah, astaghfirullah min zunubi, astaghfirullah min uyubi.
Àwa ń bẹ̀ ẹ́ Ọlọ́run, foríjì wá, jọ̀wọ́ foríjì wá, kó forí jòkú wá.
Astaghfirullah min zunubi, astaghfirullah min uyubi.
Ẹ̀yin àfáà wa,
A kí yín Ìkẹ́ àtọ́lá tí kò lábàwọ́n, Sátí àdàkùnjọ wá fi ṣe kẹwàá.
Ẹ̀yin bàbá wa.
Àkìyìn ìkẹ́ àtọ́lá tí kò lábàwọ́n, Sátí àdàkùnjọ wá fi ṣe kẹwàá.
Ẹ̀yin màmá wa.
Àkìyìn ìkẹ́ àtọ́lá tí kò lábàwọ́n, Sátí àdàkùnjọ wá fi ṣe kẹwàá.
Ọlọ́run tó ní wá
ló rán wá wá, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ bá tó nílé ayé, kò sí ohun tó dùn tó ẹ̀sìn àgbọ́yé.
Ẹni bá tẹ́tí gbọ́.
Àgbọ́lágbọ́yé.
Ẹni bá tẹ́tí gbọ́.
Àgbọ́lágbọ́yé. Ìyẹn yàtọ̀ sáwọn alábòsí ẹ̀dá tí wọ́n kà wá sí sáriwo lásán.
Ẹni bá tẹ́tí gbọ́.
Àgbọ́lágbọ́yé.
Ẹni bá tẹ́tí gbọ́.
Àgbọ́lágbọ́yé. Ìyẹn yàtọ̀ sáwọn alábòsí ẹ̀dá tí wọ́n kà wá sí sáriwo lásán.
Ọlọ́run tó ní wá.
Àsàdìẹ.
Ọlọ́run tó ní wá.
Àsàdìẹ. Gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Ọlọ́run gbé wa ró.
Ká má ṣubú.
Ọlọ́run gbé wa ró.
Ká má ṣubú, ká má ṣubú, kọ́ta má yọ̀ wá. Sátí àdàkùnjọ má jẹ́ àjábọ̀.
Oríṣiríṣi
níṣẹ́ ilé ayé.
Oríṣiríṣi
níṣẹ́ ilé ayé. Apàṣẹ bí aláwo mi ò sí. Àti yan wá sí ṣìṣe láyò. Torí pèpè láti gbẹ̀sìn ga, Aláwo ló pàṣẹ ká lè gbẹ̀san rí.
Aláwo ló pàṣẹ
ká lè gbẹ̀san. Aláwo ló pàṣẹ ká lè gbẹ̀san rí.
Wíwá tiẹ̀ wá
ó ti dájú.
Wíwá tiẹ̀ wá
ó ti dájú. Ìgbìyànjú yìí ò ní dòfo. Kágbọ́ má gbà nìkan níbẹ̀ ló yàtọ̀. Ẹni gbìyànjú tó lò wá sí yóò jogún ayé pẹ̀lú ọ̀run.
Yóò jogún ayé
pẹ̀lú ọ̀run. Yóò jogún ayé pẹ̀lú ọ̀run.
Àwọn tó jù wá lọ
ti ṣe wọ iṣẹ́.
Àwọn ẹgbẹ́ wa
ti ṣe wọ iṣẹ́.
Àwọn tí ò tó wa
ti ṣe wọ iṣẹ́. Ilé ayé mà kọ́ láfẹ́ ròyìn. Owó ayé mà kọ́ láfẹ́ ròyìn. Ọmọ ayé mà kọ́ láfẹ́ ròyìn. Dúkìá ayé mà kọ́ láfẹ́ ròyìn. Ọlọ́run tó ní wá ló gbé wá débi.
Ẹ̀yin àfáà wa,
ẹ jẹ́ lọ rántí.
Ẹ̀yin bàbá wa,
ẹ jẹ́ lọ rántí.
Ẹ̀yin màmá wa,
ẹ jẹ́ lọ rántí.
Aláìsí láyé
yé tàjẹ́ lànà, aláìsí ọ̀hún la ó sì tún jẹ́.
Aláìsí láyé
yé tàjẹ́ lànà, aláìsí ọ̀hún la ó sì tún jẹ́.
Owó kìlà ní
tàgbójúlé.
Ọmọ kìlà bí
tàgbójúlé.
Ilé kìlà kọ́
tàgbójúlé.
Aláìní nǹkan
tàjẹ́ lànà, aláìní ọ̀hún la ó sì tún jẹ́.
Aláìní nǹkan
tàjẹ́ lànà, aláìní ọ̀hún la ó sì tún jẹ́.
Ẹni fẹ́ ní nǹkan
kó dọ̀lọ́hún mú.
Bẹ́mi fẹ́ ní nǹkan
kí n dọ̀lọ́hún mú.
Bí wọ́n fẹ́ ní nǹkan
kó dọ̀lọ́hún mú.
Ìbẹ̀rù Ọlọ́run mi
mà ló ga jù. Ẹ jẹ́ àjọsìn fún ká lè gbẹ̀san rí.
Kíná fi dá wa náà
tá ń gapá.
Kíná fi dá wa náà
tá ń gapá.
Yẹ̀pẹ̀ tí wọ́n fi dá wa
níbẹ̀rẹ̀, yẹ̀pẹ̀ náà ni la ó sì tún jẹ́.
Yẹ̀pẹ̀ ni wọ́n fi dá ẹ, yẹ̀pẹ̀ ni wọ́n fi dá mi, yẹ̀pẹ̀ náà látún padà jẹ́. Ọmọ ìyá mi, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ọlọ́run bá kó san yín lẹ́san rẹ̀. Ẹ bá wa pín káàkiri, Ọlọ́run kó san gbogbo alẹ́ san rẹ̀. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.